Káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Lọ́wọ́ yìí, mẹ́wàá ti ṣẹlẹ̀, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ nílùú yẹn. Elédùmarè nìkan ló ń ṣọ́ wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé àná alánà yìí, òun ni wọ́n fi Ọba Ládọjà ni wọ́n fi jẹ ọba Olúbàdàn. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí oríṣiríṣi ni ó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn èèyàn bí èèyàn, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn olóṣèlú àgbà, gbogbo wọn ni wọ́n péjọ síbi ayẹyẹ yìí. Ààrẹ orílẹ̀-èdè, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan, àwọn gan wà ńbẹ̀. Ẹ lè fi hàn wípé ayẹyẹ yìí kò ń ṣe ayẹyẹ lásán, ayẹyẹ tó lágbára tó nítumọ̀ ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ, even Bàbá Ọbásanjọ́ gan wọ́n wà ńbẹ̀. Lọ́wọ́ yìí Bàbá Ọbásanjọ́ ti jáde, wọ́n ti ṣe ìkìlọ̀ tó lágbára fún Olúbàdàn. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe àwọn àlàyé kan, àwọn ìkìlọ̀ kan tó dẹ̀ ní agbára. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ti ṣe lọ, wọ́n ní ní coronation Olúbàdàn, ààrẹ tẹ́lẹ̀ rí, Bàbá Ọbásanjọ́, wọ́n jáde, wọ́n dẹ̀ ṣe ìkìlọ̀ tó lágbára fún Olúbàdàn tuntun. Wọ́n jẹ́ kí Olúbàdàn mọ̀ wípé bó ṣe ń lọ yìí o, ẹ fi ààyè òṣèlú ẹ yọ sọ́tọ̀, ẹ má dà pọ̀ mọ́ ipò tẹ́ wà yìí. Ẹ má dà pọ̀ mọ́ ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí Bàbá Ọbásanjọ́ bí wọ́n ti ṣe sọ fún Olúbàdàn tuntun wípé ẹ má da ìṣẹ̀ṣe pọ̀ mọ́ òṣèlú o. Two different things ni. "Separate tradition and then politics," Ọbásanjọ́ tells Ládọjà. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ náà ṣe lọ, gbogbo wa náà la mọ àwọn awuyewuye kankan tó wà ńlẹ̀ láàrin Bàbá Ọbásanjọ́ àti Ọba Olúbàdàn tuntun yìí. Dó wọ́n ti jáde, wọ́n ti wá sọ fún gbogbo, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn ò jà mọ́ o, ìjà ti parí. Gẹ́gẹ́ bí bàbá wa Ládọjà bí wọ́n ti ṣe sọ pé àwọn ò mà bá anybody jà mọ́, pé ìjà ti parí o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Bàbá Ọbásanjọ́ wọ́n sọ ọ̀rọ̀ tó ní agbára pé ọ̀gbẹ́ni, ẹ má dá ìṣẹ̀ṣe pọ̀ mọ́ òṣèlú o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò wá mọ ìdí tí Bàbá Ọbásanjọ́ ṣe sọ ọ̀rọ̀ yìí. Bóyá tá a bá dẹ̀ ti ń kà á lọ o, a máa yé wa. Former President Olusegun Obasanjo has congratulated the 44th Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, on his formal accession to the throne, urging him to keep politics distinct from traditional leadership. In a statement issued by his special assistant on media, Kehinde Akinyemi, and made available to newsmen on Wednesday, Obasanjo prayed for the monarch in Yoruba royalty salutation. "Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àmín, may your reign be long and prosperous." He added that Friday's coronation ceremony was only a formality As Ladoja had already become the Olubadan. Obasanjo, who is currently in New York attending the 80th United Nations General Assembly, UNGA, described the throne of Ibadan as an exalted and responsible position, stressing that it demands humility, patience, divine wisdom, and tolerance. I take this opportunity to congratulate you in advance of the formal announcement. Adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, òun náà ni ẹ ti gbọ́ ẹ̀. Bàbá Ọbásanjọ́, wọ́n jáde, wọ́n kí Olúbàdàn tuntun, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, má da òṣèlú, má dà pọ̀ mọ́, má da òṣèlú pọ̀ mọ́ ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe sọ. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ tẹ́lẹ̀ rí pé bàbá Ọbásanjọ́ àti bàbá Ládọjà, wọ́n ti jọ ní ìkùnsínú sẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwa mọ̀ bóyá wọ́n ti dáríji ara wọn tán. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Olúbàdàn ṣe ti sọ ọ́, ó ní pé àwọn gangan làwọn pé bàbá Ọbásanjọ́ pé kí wọ́n wá, kí wọ́n bá wọn ṣe àjọyọ̀ lórí coronation yìí, coronation náà ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan táwa mọ̀ ni wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ìròyìn ayọ̀ la máa máa gbọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní jẹ́ ká gbọ́ nǹkan burúkú. Ṣùgbọ́n lọ́wọ́ tí gbogbo ẹ ṣe ń lọ, à ń fi àsìkò yìí rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n bá wa wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá sórí bí gbogbo ẹ ṣe ń lọ nílùú yìí. Bẹ́ẹ̀ ni, bí gbogbo ẹ ṣe ń lọ nílùú yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ebi ń pa. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jí àwọn family wọn gbé. Ṣé ẹni tó tiẹ̀ tí ì róúnjẹ jẹ ló máa rí owó tó lóun fẹ́ lọ san fún àwọn ajínigbé? Àfi k'Ọlọ́run ṣàánú wa. Oòduà Nation ní ọ̀nà àbáyọ gbọ́mọ Yorùbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó. Àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀ là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.